الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبع هديه بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a sì yìn Ọlọ́run, a fògo fún Ọlọ́run, ọba tó dá wa, tó dáyé, tó dá gbogbo ohun tí ń bẹ láyé, ọba tó ní wá, ọba tá a padà lọ fábọ̀ gbogbo ohun tá a bá ṣe láyé fún. Ọba náà la kí, ọba náà la yìn lórí ṣiṣẹ́ wa kù tó ṣẹ́ wa kù látàrí ẹ̀sìn Ìsìláàmù yìí. Kọ́lọ́n ṣàlékún ìmánì fẹ́nìkọ̀ọ̀kan wa. Atọ̀rọ̀ kẹ́gẹ́ fún Anabi wa Muhammad. Ọlọ́run bá kẹ́ anabi, bá wa gẹ́ anabi, bá wa gẹ́ gbogbo àwọn ará ilé anabi àti gbogbo àwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n gbà fọlọ́run látara anabi, fi dórí wa, fi dórí gbogbo àwa mùsùlùmí pátá. Ọlọ́run má ṣe kẹ́ gbogbo wa o. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin olólùtẹ́tígbọ́ wa tìfẹ́tìfẹ́, a kú ìpàdé tòní. Ọlọ́run ọba kó má ṣe ìkún wa, kó pẹ̀lú wa. A tọrọ fún gbogbo àwọn òkú wa tí wọ́n ti kọjá sálì kìyámà, ní bàbá, níyà, lọ́mọ, níyàwó, lọ́kọ, kárí gbogbo òkú mùsùlùmí tí wọ́n pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run. Ọlọ́run má ṣe ìkẹ́ wọn gẹ̀ wọ́n. Pàápàá jùlọ bàbá wa Alhaji Sefu Zakari Kọ́ṣe, bàbá wa alọ́mọlẹ́gbàgbé, bàbá wa Muhammad Shitu Sani, fi kárí gbogbo àwọn àfa àgbààgbààgbà bẹ́ẹ̀ lórí ilẹ̀ Benin àti Nàìjíríà àti gbogbo orí ilẹ̀ ayé pátá. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́n sáàbọ̀ wọn ládàá ṣẹ́ yìí. Ọlọ́run má jẹ́ wọn pòfo ẹ̀ níwájú Ọlọ́run ọba ọlá kan ṣoṣo Ọlọ́run. Àtọ̀rọ̀ fáwọn ọmọ wọn látòrí ọlọ́lá wa Abdulrazak àtàwọn àbúrò rẹ̀ lọ́kùnrin àti lóbìnrin wọn tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání tí wọ́n ń ṣe, wọ́n múnú àrísìkí tọ́lọ́run fún wọn, wọ́n ní àwọn máa fi bọ́lọ́run ṣòwò. Ọlọ́run ní jẹ́ pàdánù òwò tẹ́ ń bọ́lọ́run ṣe láéláé. Atọ́rọ̀ fún gbogbo àwọn àfáà tẹ́ wá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba lórí àyè yìí. Ọlọ́run má kọlu yín láyà, má kọlu ẹnìkan wa láyà. Kọlọ́run gbà fún wa lẹ́sìn, kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Pàtàkì jùlọ ọlọ́lá wa olùdarí ètò yìí, Ọlọ́run Dr. Abdulrahim, Ọlọ́run bá lékún àlàáfíà wọn, bá wa ṣàlékún mọ́ wọn, bá wa ṣàlékún làákàyè wọn, bá wa ṣàlékún ìfọkànbalẹ̀ fún wọn. Àgbéga àgbéga Ọlọ́run má ṣe bá a ṣe fún wọn. Táyé tó ń ṣe yìí kò tó, bọ́bá wa di gbangba àlìkìyàmọ̀ wájú ojú táyé lọ fún wọn. Àtàwa àti yín, Ọlọ́run jẹ́ àjọ papọ̀ bá a ṣe ń jọ ń péjú jíṣẹ́ Ọlọ́run láyé yìí. Ọlọ́run jẹ́ àjọ péjú jọ papọ̀ gbẹ̀san rẹ̀ nínú àlìjánná lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ gbé iléeṣẹ́ TV dání, ọkùnrin yín, obìnrin yín, tá a fi ń wá iléeṣẹ́ yìí tí fi ń ṣeé ṣe. Ọlọ́run bá wa wà pẹ̀lú yín, bá wa kún yín. Gbogbo ohun tẹ́ ń rí nínú iléeṣẹ́ náà, Ọlọ́run jẹ́ ó tó yín náà, jẹ́ ó tó yín lò.
Ọlá kan ṣoṣo Ọlọ́run, ọ̀rọ̀ tiyín náà, Ọlọ́run dákun má jẹ́ ó dìbàjẹ́. Atọrọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ Anabi Muhammed, tí ẹ̀ ń fún Ọlọ́run lákòókò yìí, tẹ́ fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú TV Sunna yìí nígbà gbogbo. Ọlọ́run dákun, ọ̀rọ̀ tiyín náà, Ọlọ́run má ṣe ìtẹ́tí gbọ́. Gbogbo òbéèrè yín lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá ń fi lé yín lọ́wọ́. Tó bá fi lé yín lọ́wọ́, má gbà kó lọ́dọ̀ yín, kó fi àlùbáríkà sí i. Ọlá kan ṣoṣo Ọlọ́run, ọlá la ilaha illallah. Lónìí a wá sí ìpàdé yìí. Àkọlé ọ̀rọ̀ wa lónìí yóò lọ nípa tawsiyatun wa irshadatun lil awladi fi qada'i ijazatihim. Lọ́lọ́ nípa ìtọ́sọ́nà àti ìpeni sí àkíyèsí fún àwọn ọmọ wa tí wọ́n ń wà nínú ìsinmi, tí wọ́n gbà sinmi, bí wọ́n ṣe lò sinmi ọ̀hún tí wọ́n fi rí i lò ní lílò dáadáa. Àwọn ìkìlọ̀ àtìtọ́sọ́nà tó yẹ ká fún wọn, òun la fẹ́ fi tóra wa létí lónìí. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn oníbà tí gbọ́ àgbọ́yé ihun tá à ń pè ní ìsinmi. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ó ní bí kálukú ṣe gbàgbọ́ yẹ̀ sí. Àwọn ẹlòmíì nínú àwọn ènìyàn, wọ́n ń gbọ́ àgbọ́yé ìsinmi débi pé wọ́n á tún máa túmọ̀ ìsinmi fún ìsinmi nínú ìjọsìn. Wọ́n á máa lò sinmi fún ìjọsìn gan, ìjọsìn fọlọ́run ọba á tún máa gbà sinmi. Bí wọ́n bá gbà sinmi ẹ̀kọ́ kíkọ́, wọ́n á tún gbà sí, wọ́n á tún fi àsìkò sinmi ilé ẹ̀kọ́ tá a gbà yìí, wọ́n á tún máa fi fún ìsìn lọ́wọ́n ọba nísinmi gan, wọ́n á tún máa fúnra wọn nísinmi lórí ìsìn lọ́wọ́n ọba. La ilaha illallah. Ayé ijazatu anil ibada, ijazatun anil ibada. Àwọn ẹlòmíín wọn a máa wá tún fúnra wọn nísinmi lórí ìjọsìn fọlọ́run, látara wípé wọ́n gbà sinmi, wọ́n tún wá fi àkókò sinmi tí wọ́n gbà, wọ́n tún fi ṣe kíni o, wọ́n tún fi fúnra wọn nísinmi láti fi jọ́sìn fọlọ́run ọba. Ìzán inna mafuhuma al-ijazatu inda al-ba'd hiya ijazatu hatta an ta'ati Allahi ta'ala bis-sahari wan-nawmi an as-salat. Ẹ̀rí báwọn ẹlòmíín ṣe gbàgbọ́ yé ìsinmi sí ìsinmi tá a ń sọ̀rọ̀ ẹ̀ wá lọ nínú ọ̀rọ̀ tá a sọ wá lọ nínú prógámù tàkọ́kọ́. Àwọn ẹlòmíín gbàgbọ́ yé ìsinmi vakansi yìí, wọ́n gbọ́ yé síbi wípé ìjọsìn fọlọ́run gangan tọ́lọ́run ní a máa ṣe fóun lójoojúmọ́, wọn a máa tún fúnra wọn nísinmi. Èyí wọn náà pé tọ̀ gbàtà ti gbà sí mi iléèwé yìí o, gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn, ìrun kíkí ni, ààwẹ̀ gbígbà ni, gbogbo iṣẹ́ rere tí Ọlọ́run bá pa wá láṣẹ, tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó júwe fún wa pé ká ṣe, wọn a máa rí wípé tọ̀ èyí náà ó gbọ́dọ̀ nísinmi lọ́dọ̀ táwọn. Dépò pé wa ìhìmáàlì alwajibati diniya, wọn a máa wá fi gbogbo ohun tí ó jẹ́ ọ̀ranyàn tó yẹ ká ṣe nínú ẹ̀sìn, wọn a máa fi ráre, wọn a máa mú nímú yẹpẹrẹ. Nínú àwọn nǹkan tí àwọn ẹlòmíà máa yẹpẹrẹ lásìkò ìsinmi yìí, ahamuha as-salat fi safar. Ẹ̀rí èyí tó pàtàkì jù nínú ẹ̀ iná ni bí wọ́n bá ń rìnrìn àjò, àwọn onísinmi tí wọ́n bá fẹ́ lọ ìrìn àjò ń pé wọ́n ń lọ dálẹ̀ nínú àsìkò ìsinmi yìí, tí wọ́n láwọn ń lọ vacance, wọ́n á máa fi irun kíkí, wọ́n á máa fi ráre. Ẹjẹ́ abira wa léèrè, ṣé ìrun táǹkì yìí náà, ṣé òun náà tún nísinmi, òun náà lásìkò? Ṣé vacancy tá a gbà yìí, ṣé òun tún wá jẹ́ vacancy tí irun kíkí fọlọ́run tí èèyàn bá wá ń rìnrìn àjò tí ò ní kírun? Ǹjẹ́ àwọn ọmọ wa tí wọ́n ń lọ vacance, ǹjẹ́ púpọ̀ wọn ń kírun?
Àwọn tí ń lọ vacancy yìí, yansawna annahum khuliqna fi hadhihi al-hayat min ajli ta'atillah. Wọ́n á máa gbàgbé wípé dídá tọ́lọ́run ọba dá wọn wá sáyé, Ọlọ́run dá wọn nítorí wípé kí wọ́n fi tẹ̀lé Ọlọ́run ọba láyé ni, kí wọ́n tẹ̀lé àṣẹ tọ́lọ́run ọba pa wá láyé ni. Ọlọ́run ò dá wọn sáyé nítorí wípé kẹ́nìkọ̀ọ̀kan máa ṣe ohun tó bá wù. Ọlọ́run dá wa wálé ayé yìí, gbogbo wa àtèmi àtẹ̀yin, gbogbo wa yẹ ká mọ̀ dájú tá a gbọ́dọ̀ gbàgbé. Àmọ́ pọ̀lọpọ̀ wa là ń gbàgbé wípé ìdátọ́lọ́run dá wa wálé ayé, Ọlọ́run dá wa wáyé nítorí pé ká fi tẹ̀ láṣẹ tòun ni, kò dá wa wáyé pé káwa fi máa ṣe ohun tá a bá fẹ́. Lọ́lọ́run fi sọ fún wa ní Al-Qur'an wípé wa ma a'udhu billahi minash shaitani rajim wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Sadaqallahul azim. Ọlọ́run ní mi ò dá ẹ̀dá ènìyàn àtàlìjànú, mi ò dá wọn wá sáyé yàtọ̀ sí pé wọ́n mẹ̀mí Ọlọ́run ọba lọ́kàn, kó dojú gbogbo ohun tí wọ́n bá ń ṣe pọ̀ ní Ọlọ́run, kó sì tẹ̀lé ìlànà ẹ̀mí Ọlọ́run. Gbogbo ẹni tí wọ́n bá wá ń ṣe nǹkan kan láyé, tó bá ti wá yọ tọlọ́run ọba kúrò ń bẹ̀, tí ò fi ohun tí ò ṣe nǹkan nì sórí ìlànà tọlọ́run ọba là, ǹjẹ́ kélé òun ti mọ̀ wípé òun ti ń kọlù òfin Ọlọ́run. Ọlọ́run má jà kọlù òfin Ọlọ́run ọba. Ìdán ihun tí Ọlọ́run ọba dá wa wáyé nítorí ẹ̀, ó yẹ kí a mọ̀ wípé torí ká lè jọ́sìn fọlọ́run ọba ni. Ìdán ká sì máa fi pọ̀lọpọ̀ iṣẹ́ tá a bá fẹ́ ṣe ká máa dojú ẹ̀kọ́ Ọlọ́run ọba nínú àsìkò ìsinmi tá a wà nú ẹ̀ yìí. Ẹ̀rí àsìkò ìsinmi tá a wá gbà yìí, àsìkò yìí gan ló wá yẹ ká dojú ìjọsìn kọ Ọlọ́run. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe nú ẹ̀, ó yẹ ká fi mú ká kún fún bẹ́ẹ̀ lọ́run, ká máa sin lọ́run, ká máa fi gbogbo ẹ̀, ká máa fara ọ̀sán àti òru wa ká máa fi ṣèrá bàbà. Gbogbo iṣẹ́ eré tọ́lọ́run ọba júwe tá a ráyè ṣe é dáadáa lásìkò tá à ń kẹ́kọ̀ọ́ ń bọ̀ tẹ́lẹ̀, torí àsìkò tá à ń lọ ilé ẹ̀kọ́ àbí tá à ń lọ iléèwé, tá à ń lọ ilé kéwú ni, gbogbo àwọn àsìkò tá à ń lọ fi jókòó kéwú kò gbà wá láyè pé ká lè ṣe àwọn nǹkan míì nínú àwọn nǹkan ìbádà tá a ṣe fọlọ́run ọba tọ́lọ́run ọba fẹ́ pé ká ṣe. Nínú àsìkò sí mi yìí ló yẹ ká rí gbogbo àwọn nǹkan nìmú ká máa ṣe. Ẹ̀rí léyìí tó ṣe pé tá a fi mọ̀ dáadáa wípé àsìkò ìjáza, àyẹn àsìkò ìsinmi tá a wà nínú ẹ̀ yìí tá à ń pè ní vacancy yìí, Ọlọ́run ọba tún júwe fún wa mẹ́rin pé ká fi sìn òun ni. Lọ́lọ́run fi sọ fún mi àti nínú Al-Qur'ani wípé a'udhu billahi minash shaitani rajim fa idha faragta fansab wa ila rabbika farghab. Ẹ̀rí nítorí àsìkò ìfẹ́ máa gbé gbogbo àyà ni láti bẹ̀rẹ̀. Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ nìyẹn. Tá a bá ti lọ nu súrátù Alam Nashrah, súrátù Inshirah, tó a bá gbé látòkè délẹ̀, ìparí ẹ̀ Ọlọ́run fi ń sọ fún wa wípé idha faragta fansab. Kí ni farag? Òun náà ní sinmi. Bọ́ ọba ti ráyè táyè, nígbà táyè bá yọ ọ́ lẹ̀ fún ọ tán tó parí gbogbo ohun tó ń ṣe bùṣe, ọparí ẹ̀kọ́ ọdún tán, ọwọ́ á wà nù vacance, fansab, dúró síwájú Ọlọ́run ọba rẹ kò bẹ́ lọ́hùn, kó fàsìkò yẹn fi ṣe ìdábàbà síwájú Ọlọ́run. Wa ila rabbika fargab, fi àkókò yìí kó o fi bí ẹ lọ́hùn, kó o tójú kòkòrò sọ́dọ̀ Ọlọ́run, kó o ra ọ̀rà sí sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí ká kún fún àdúà, ká kún fún ìbáàdà, ká kún fún iṣẹ́ eré, ká kún fún náfìlà yíyàn, ká kún fún máa lọ mọ́sálásí déédéé, ká sì má fi nǹkan kan ráre nínú ìjọsìn fọlọ́run ọba. Ẹ̀rí walil asaf kathiran ma nasma'u minan nas aw min ba'd nas aw khususan minan ummahat yaqulna li abaihim li abai al-awlad. Ọ̀pọ̀ nú àwọn ọ̀rọ̀ tá a máa ń gbọ́ lẹ́nu àwọn apá kan àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ìyá àbáwọn ìyàwó ilé, Lọ́dọ̀ ọkọ, nígbà tí bàbá tí bá ń ṣe àkólé kan àti mú ọmọ lọ lé kéwú lásìkò sí mi pé káwọn akọ́mọ lọ kọ́ Kùránì, kọ́ lọ há Kùránì, tó wá mú ọmọ lọ sí mọ́sálásí kan wípé ọmọ yìí, mọ́sálásí yìí kọ́ máa wádùn àfà, kọ́ àfà yìí máa kọ́ ní Kùránì. Púpọ̀ ìyá mi kì í dọ́gba fún wọn nínú ilé, dípò wípé wọ́n á máa sọ fáwọn ọkọ wọn wípé haramu alayka hatta fil ijaza. Àá, ihun tó ń ṣe yìí wọ bàbá yìí, ó ti di èèwọ̀ fún ọ, kí ló ń dánwò yìí títí dénú sí mi? Ó ti pọ̀ ju, kí ló dé? Ọmọ tó kẹ́kọ̀ọ́ títí títí tí ẹ wò ìyanu o ní wọ́n máa sọ pé haramu alayka hatta fil ijaza. Eléyìí ó ti di haramu fún ẹ, ó ti di èèwọ̀ fún ẹ. Ọ̀sẹ̀ ọmọ yìí ló ń gbà, ọmọ tó kẹ́kọ̀ọ́, tó kàwé, tó ṣe gbogbo ẹ̀, tó ti wọ̀ fákó, tó gba báàkì, kò fákó, tó gba bébésè, kò fákó, tó gba sébè, ó tún dinú sinmi, ó tún níyà ó sinmi, ó tún ra lọ kó tún máa lọ há Kùránì. Ọpọlọ kan ṣo náà ní ọ̀fẹ́ pa á ni. Àwọn ìyanu àṣà àwọn ìyanu bó ṣe wà lọ́dọ̀ àwa Yorùbá, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá, bẹ́ẹ̀ ni lọ́dọ̀ àwọn ìran míì náà. Àṣà òye obìnrin tẹ wà ní tẹ́sìn òye yín, tẹ́ ẹ̀ sì gbàgbọ́ yé ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, kọ́lọ́run kó dákun kó ṣọ́ wa ń bẹ̀. Púpọ̀ àwọn ìyá wọn a máa fi gbólóhùn yìí, wọn a máa fi ṣàkóbá fọ́mọ. Bọ́kọ pàápàá bá wá fẹ́ tẹ̀lé bẹ́sù tani bá fẹ́ jẹ́ lérè, òun náà bá bínú. Ìwọ nìyẹn, ọmọ ẹ nìyẹn ní ọba jọ ọmọ ẹ lẹ̀ fún. Ta ló kọ́ sádànù? Obìnrin kó ẹ sádànù nìyẹn. Ọlọ́run má jẹ́ káwọn ìyàwó wa kó wa sádànù. Ẹ̀rí èyí tá à ń sọ fúnra wa yìí ń jẹ́ ìpera wa sákìyèsí tó yẹ ká ṣọ́ gidigidi gan nínú iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe ni wípé ká rán àwọn ọmọ wa lọ lé kéwú, pàápàá jùlọ àwa mùsùlùmí, ká rán àwọn ọmọ wa lọ lé kéwú, ká sì wo lé kéwú tá a fẹ́ rán wọn lọ o. Kọjá àfà ilé kéwú tó jẹ́ pé àwọn tí wọ́n kọ́ Kùránì, tí wọ́n sì ń lo Kùránì, tí wọ́n sì mọ kíkà Kùránì dáadáa, tí wọ́n àwọn ọmọ ó jàǹfààní lára wọn. Táwọn ọmọ bá dé ọ̀dọ̀ wọn, tí wọ́n bá ṣe ọ̀sẹ̀ kan, wọ́n sì jàǹfààní oṣù kan láàrin ọ̀sẹ̀ kan. Irú àwọn ilé kéwú bẹ́ẹ̀ ní kẹ́ jẹ́ ká rán àwọn ọmọ wa lọ. Ẹ̀rí ìdán adúpẹ́ fọlọ́wọn ọba lórí ìlú wa Benin lónìí, ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú ló sì ti ń rí bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ wa níbẹ̀ ní Ọlọ́run ọjọ́ dáa jù bẹ́ẹ̀ lọ. Ìdán ẹ jẹ́ ká rán a níṣà yìí má máa rí kùdìẹ̀ kùdìẹ̀ kùdìẹ̀, gbogbo kùdìẹ̀ kùdìẹ̀ tó kù náà, Ọlọ́run bá tún gbogbo ẹ̀ ṣe. Gbogbo ẹ̀ ò lè dáa tán lápapọ̀ lẹ́ẹ̀kan náà, díẹ̀ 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 náà ni tí ó fi wá dáa, kọ́nà tó dáa jù tó dé yìí lọ. Ìdán bá a bá fẹ́ rán àwọn ọmọ wa lọ lé kéwú, ká worú àfà tá a fẹ́ mú ọmọ lọ fún, tá a sì rí wípé bọ́mọ bá lu àsìkò díẹ̀ lọ́dọ̀ ẹ̀, ọmọ ó rí nǹkan pípọ̀ mú lára ẹ̀, yóò rí ẹ̀kọ́ Kùránì kíkà, yóò rí lórí ní gbígbọ́yé, yóò rí ní kíkọ, yóò sì tún rí ní mímọ̀, yóò lékún ní ìmánì, yóò lékún lẹ́sìn. Nǹkan tá a fẹ́ lọ́dọ̀ ẹ̀yin òbí ọmọ nìyẹn. Ẹ̀yin ìyá, ẹ̀sìn ràn àwọn bàbá lọ́wọ́ lórí iṣẹ́ yìí. Ẹ̀rí púpọ̀ wa a gbàgbé wípé oorun sísùn lásùjù àti sinmi gan lára ó lè mú kí ọmọ kó tún má padà ráǹfààní àti rí ìmọ̀ kójọ mọ́. Ìmọ̀ díẹ̀ tó ti rí mú nínú ọdún tó wá lò, oorun tó fẹ́ máa sùn àti sinmi tó fẹ́ máa ṣe pẹ̀lú eré òun, ó lè mú pàdánù gbogbo ẹ̀. Ọlọ́run má jẹ́ á pàdánù iṣẹ́ wa. Ẹ̀rí ìdán lórí báyìí, àwọn àdánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ fúnra wa yìí, àtẹ̀mí àtẹ̀yìn, ẹ jẹ́ ká mú un dání. Tí a bá mú un dání, ó dájú wípé a ò ní ṣàbámọ̀ nínú ìsinmi tí a fẹ́ lò. Àkọ́kọ́ mbẹ́, bidayat alika alitifaq ma'a walidayk. Ìwọ ọmọ, ọdọwọ́ rẹ, nǹkan àkọ́kọ́ tó ṣe nígbà tó gbà sí mi báyìí, ìtọ́sọ́nà àkọ́kọ́ tí mo fẹ́ fún ẹ ni wípé nǹkan àkọ́kọ́ tó ṣe òun ni wípé tíráyè kó o nífọwọ́sowọ́pọ̀ àti ìpẹnupọ̀ pẹ̀lú àwọn òbí rẹ méjèèjì tí wọ́n bá ń bẹ láyé.
Tí wọn ò bá sí láyé, Ọlọ́run kó kẹ́ wọn, kó gẹ̀ wọ́n, kó o ní fọwọ́sowọ́pọ̀ àti ìpẹnupọ̀ pẹ̀lú àwọn tí ń tọ́ ẹ, àwọn tó wà lábẹ́ wọn tí wọ́n ń tọ́ ẹ, lórí ìlànà tí wọ́n bá là fún ẹ wípé nǹkan báyìí ni kó o ṣe, ọ̀nà báyìí ni kó o tọ̀ nínú àsìkò ìsinmi ẹ̀ yìí báyìí. Pẹ̀lú àwọn ihun tí wọ́n bá júwe fún ẹ wípé kó o rìn lórí ẹ̀, kó o fi ṣèsinmi, báyìí ni kó o lò ó gbà, ibi báyìí ni kó o lò sí, nǹkan báyìí ni kó o máa ṣe. Àwọn làákàyè tí wọ́n bá fún ọ nì, gbìyànjú láti fọwọ́sowọ́pọ̀ kó gba àwọn làákàyè rẹ lọ́dọ̀ wọn kó o lò ó. Ẹ̀rí, kó sì máa wá rántí ní gbogbo ìgbà wípé gbogbo ìgbà tó o bá fẹ́ ṣe nǹkan kan, ìhun yòówù tó lè fẹ́ ṣe lásìkò ìsinmi yìí, máa rántí wípé àníyàn tó o fẹ́ fi ṣe é kó jẹ́ àníyàn wípé o fẹ́ gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba lórí ẹ̀, lórí gbogbo ohun tó o bá ń ṣe. Ó wà nínú iṣẹ́ ilé ni, ó wà nínú ìrìn àjò ni, ó wà nínú pé o fẹ́ yan lọ ibì kan ni, gbogbo nǹkan tó o fẹ́ lò nínú ìsinmi náà, fi àníyàn páyà Ọlọ́run lórí wípé ìwọ Ọlọ́run o, ìrìn tí mo fẹ́ rìn yìí, mo fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run ni, ibi tí mo fẹ́ lọ wò yìí, mo fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run ni. Gbogbo ohun tó o bá fẹ́ ṣe nì, tíráyè kó jẹ́ kó ẹ pé àníyàn ìjọsìn fọlọ́run kó jẹ́ òun ló fi tẹ́lẹ̀ rẹ̀. Kí Ọlọ́run ọba kó fún èmi àtẹ̀yin, kọ́lọ́run kó fún wa ṣe. Ẹlẹ́ẹ̀kejì nínú ìtọ́sọ́nà òun ni wípé gbìyànjú azihabu fi rihal ailiyat wastish'ar jamali tabi'ati wa raw'ati ma khalaqa Allahu ta'ala wa iqamat musabaqat thaqafiyat wa taqdim jawaiz lil faizin. Gbìyànjú láti máa lọ jáde pẹ̀lú àwọn ẹbí rẹ̀ láti máa mọ àwọn nǹkan tí Ọlọ́run ọba dá, káwọn ẹbí ẹ̀ kó mú ẹ jáde lọ síbi àwọn nǹkan tó Ọlọ́run ọba dá, láwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, bí irú àwọn ibi tí odò wà, àbí ibi táwọn òkè wà, àbí àwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú ìlú ẹ̀ tó wà, tó fi rí àwọn nǹkan tọ́lọ́run ọba dá tó dára láti gbé wọn yẹ̀wò. Kó sì tún gbìyànjú láti máa lọ darapọ̀ níbi tí wọ́n bá ń ṣe eré ìdíje ẹ̀kọ́ mímọ̀, èyí tí àwọn ní Faransé máa ń pè ní journée culturelle. Ẹ̀rí, àwọn kan sàkọfíyà, nǹkan ọ̀làjú. Ẹ̀rí, níbi tí wọ́n ń pè wọ́n náà, wọ́n máa darapọ̀ mọ́ wọn láti máa bá wọn díje. Bọ́ ọ bá yege, tí wọ́n náà máa gba nǹkan ẹ̀bùn nínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn nǹkan tí mo fẹ́ gbà yín nímọ̀ràn ẹ̀ ni wípé asáfaru wàsíyá fi manatiki buldanik. Gbìyànjú láti máa jáde, kó rìnrìn àjò, kó sì tún lọ ṣàbẹ̀wò àwọn ààyè kọ̀ọ̀kan, ẹ̀rí, nínú àwọn ìlú tó wà lágbègbè ìlú ẹ. Lápèjúwe, àwọn ìlú tó wà lágbègbè wa náà ní Nàìjíríà, Niger, Burkina Faso, Togo, Abidjan, Ghana, bẹ́ẹ̀ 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 lọ, láwọn ìlú Cameroon, àwọn ìlú tó súnmọ́ wa, tó súnmọ́ Benin nìyẹn. Gbogbo àwọn ìlú wọ̀nyí, kò sí yìí tí mọ́tò yìí dé ń bẹ̀, àtà títí dé Mali, kò síbi tí mọ́tò yìí dé ní gbogbo àwọn ìlú wọ̀nyí. Ẹ̀rí, bó bá fẹ́ rìnrìn àjò láti mọ àwọn ìlú wọ̀nyí, kò sí láì fi ń bẹ̀ láti pé kó rìnrìn àjò ni. Bákan náà, ó sì tún dáa pé alikiyamu bi ziyarati àìlíyá tatahaqqaqu fiya alimuti'at wasilatu rahm. Kéèyàn tún máa wá lọ ṣàbẹ̀wò àwọn ẹbí, ìdílé bàbá ẹ, ìdílé ìyá ẹ, ibo ni wọ́n tán dé, kó o máa lọ láti mọ̀ wò wọ́n, kó o fi máa sokùn ẹbí pọ̀, kó o mọ ẹbí, kó o sì ń kẹ́bí mọ̀ wọ́n náà. Ó dáa púpọ̀, a sì tún máa wá jẹ́ kí ọmọ kó rí àǹfààní láàrin àkókò yìí, pàápàá jùlọ àwa tá à ń kẹ́kọ̀ọ́ Islam, ó tún mọ ibi tí àwọn nǹkan kù díẹ̀ díẹ̀ sí, tí wọn náà ó máa fi pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba, ó fi máa ṣe wọ́n láǹfààní bẹ́ẹ̀. Ìyẹn fún àwa tá a ti kẹ́kọ̀ọ́ jìnnà.
Nínú àwọn nǹkan tí ó jẹ́ tọ́sọ́nà bákan náà, alimuwazabat ala al-al'ab riyadiyya kulla sabah lima laha min fawaidi jasdiya wa nafsiya bil idafati ila al-muhafazati ala rushafat. Inú àwọn nǹkan tí èèyàn sì tún dún nímọ̀ láti máa ṣe lákòókò yìí ni pé kólú ẹjẹ́ ni tí wọ́n máa ṣeré ìdárayá, èyí tá a máa ń pè ní sport, ní gbogbo àárọ̀. Ẹ̀rí torí pé àǹfààní bẹ́ẹ̀ fún ara láti jẹ́ kára le, àtẹ̀mí pàápàá ló jẹ́ kí àlàáfíà wà nínú ẹ̀mí ara wa. Bákan náà ló sì tún jẹ́ kéèyàn sì tún ṣọ́ gbogbo àwọn nǹkan tí ó ń jẹ́ ihun tí ó jẹ́ ìnira tí ó lè máa bá ara ẹni. Bákan náà zan àwọn nǹkan wọ̀nyí táǹkà lọ yìí, òun làwọn ohun tí ó jẹ́ ìtọ́sọ́nà fún wa lórí ìlànà ti Islam. Kọ́lọ́wọ́n ọba Allah kó mú àtìlẹ́yìn bá èmi àti yín. Gbogbo èyí tá à ń gbọ́ yìí, Ọlọ́run jọ̀ọ́ ṣe wá láǹfààní. Bí a ṣe àwọn ìtọ́sọ́nà yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fẹ́nìkọ̀ọ̀kan wa tá à ń gbọ́ nínú ìsinmi yìí. Kọ́lọ́run wá jẹ́ kárí ìsinmi náà lò, má jà lò lé kú lọ́wọ́, sì má jà lò lé àrùn lọ́wọ́. Ọ̀làlà haúlá wàlà quwwata illa billahi al-aliyyil azim. Ẹ máa bá mi ká lọ nínú abala tí ń bọ̀.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Bisimilahi rahman rahim wa bihi nasta'in wa salatu wa salamu ala rasulil karim. Ẹ̀yin ọmọ ìyá mi olùtẹ́tígbọ́rọ̀ Ọlọ́run àti tí Ànábì wa Muhammad, oore Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ máa bá yín gbé. Gẹ́gẹ́ bí ìtọ́nisọ́nà àti ìdánilẹ́kọ̀ọ́ tá à ń bá bọ̀ wá nínú àwọn ohun tó yẹ ká máa ṣe nínú àkókò ìsinmi yìí. Bákan náà, alimusharakatu fil a'malil khairiyyat wa tatawwu'iyyat. Ó yẹ kí a máa darapọ̀ pẹ̀lú àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ dáadáa. Bàbá gbogbo wọn ń ṣiṣẹ́ eré níbì kan, káwa náà lọ darapọ̀ pẹ̀lú wọn, ká bá wọn ṣe é. Bàbá gbogbo wọn ń ṣe nǹkan eré níbì kan, káwa náà lọ lẹ́ni tó jásí pé á fi á ṣe é pẹ̀lú ìfẹ́ pé àwa náà wá ṣe é fọ́lọ́run, àwa náà wá fi ṣe sàárà fọ́lọ́run nínú ìdarapọ̀ wa yìí. A fẹ́ fi gbà kankan ju pé àwa náà wá fi eléyìí àfi dúpẹ́ fọ́lọ́run. Lápèjúwe bíi pé wọ́n ní wọ́n ń fọ mọ́sálásí níbì kan nísìn. Àwa ń gbọ́ pé wọ́n fẹ́ fọ mọ́sálásí àdúgbò yìí ní ọ̀la o. Inú ìsinmi ló sì wà, ọ̀wà lè ṣe nǹkan kan. Bísímìlá, ìwọ náà múra. Bọ́ ọ bá ń ra òmó pọ́n méjì kọ́ ọ bọ́ síbẹ̀. Bọ́ ọ bá débẹ̀ náà, òmó yìí ẹ̀dá sínú omi yìí. Ọ̀dà kí wọn náà tún wá gba omi náà kó tún bọ́ síbì kan bẹ̀, kó mú àyè kan káà náà àbí nínú mọ́sálásí náà, kí wọn náà bá wọn fọ́ nù kó mọ́ dáadáa, àbí kó kó àwọn búlì tí wọ́n fi ń ṣàlùwàlá kó fọ́ nù dáadáa, kó fọ́ kó mọ́ kó gbé síbẹ̀. Nínú kankan ni wọn náà ṣe amalu khair, nínú iṣẹ́ dáadáa kan, àpèjúwe kan nìyẹn. Ọ̀pọ̀lọ bẹ́ẹ̀ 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 lọ níṣẹ́ rere tí wọ́n yẹ pé wọ́n bá ń ṣe, wọ́n fẹ́ lọ tún àyè kan ṣe fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ níbì kan. Ah, bisimilayi, ọgbọ́n pé ó ṣe nǹkan kan, jẹ́ ń lọ bá wọn ṣe ń bẹ̀, kémi náà gbà ládàá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí níṣẹ́ dáadáa, ó dáa kí a lè máa ṣe é, ká máa darapọ̀ pẹ̀lú àwọn ẹni tí bá ń ṣe é láti pé ká máa fi iṣẹ́ rere kọ́ wa. Èyí náà yóò máa jẹ́ ká máa nífẹ̀ẹ́ àti máa ta ọrẹ àti máa ṣiṣẹ́ rere tí ó kó oríire bá wa láyé àti ní àlùkìyámà. Yóò sì tún máa wà nínú tá a lo àsìkò wa fún tá a fi ṣàǹfààní. Wal-musharakatu fil liqa'at as-sayfiyat. Bákan náà, ká tún máa lọ darapọ̀ síbi tí wọ́n bá ń ṣèpàdé láti fi sọ̀rọ̀ Ọlọ́run ọba. Àwọn ìpàdé tí wọ́n máa ń ṣe, ẹ̀rí pé lásìkò sími yìí, Àwọn nǹkan oríṣiríṣi ni wọ́n máa ń dálẹ̀ ńbẹ̀, tó yẹ pé kí wọ́n máa ṣèdánilẹ́kọ̀ọ́ ńbẹ̀, wọ́n nu mọ́sálásí ni, àbí kí wọ́n gba àwọn iléèwé kan, àbí kí wọ́n gba àwọn àyè kan láti máa ṣèdánilẹ́kọ̀ọ́ níbẹ̀. Gbogbo irú àwọn àyè ni, àbí kí wọ́n máa ṣe àwọn program kan tó yẹ pé àwọn program ni ó lè jẹ́ tìdíje, ó sì lè jẹ́ ti pé ìṣeniláǹfààní, ó lè jẹ́ ti ìdánilẹ́kọ̀ọ́ níwọ̀nba nǹkan kéwòn kan wípé ẹ̀kọ́ nǹkan báyìí. Bí àpèjúwe nísìnyí, àwọn ẹlòmíì nírú àwọn àsìkò vacancy, wọ́n á máa dá ìdánilẹ́kọ̀ọ́ ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì lẹ̀ tí wọ́n fi kọ́ni ní bá àti máa ṣe ọṣẹ. Àwọn míì wọ́n dá ìdánilẹ́kọ̀ọ́ bá a ti ṣe nǹkan míì nìkan ilé nìkan simple, tó sì já sí wípé a máa wo kíní yẹn bí nǹkan ńlá rẹpẹtẹ ní ohun tó já sí wípé tó o bá mọ̀ ọ́n, ó lè máa ṣàǹfààní fún ẹ lọ nínú ìgbésí ayé ẹ lọ títí lọ, tí wọn náà tó máa fi ṣàǹfààní fáwọn ẹlòmíì. Ẹ̀rí gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyí ìmọ̀ sábà wáyé tí wọ́n máa ń dálẹ̀ nínú àsìkò yìí. Gbogbo àwọn tí wọ́n ní àwọn ìmọ̀ yìí, irú àsìkò ìsinmi yìí náà ni wọ́n máa fẹ́ fi ṣàǹfààní fún àwọn ènìyàn. Tí wọ́n bá gbọ́ nínú àsìkò ìsinmi yìí, wọ́n náà lọ́kọ́ lọ ṣàǹfààní bẹ́ẹ̀. Gbogbo àwọn èyí ni ó jẹ́ àwọn nǹkan tí a lè máa jẹ àǹfààní ẹ̀, yàtọ̀ sí pé ká máa fi sùn, ká máa fi jókòó sí di tèlé láti tá máa wo fíìmù àwòṣẹ́jú. Ẹ̀rí. Bákan náà, nínú àwọn ohun tá a tó lè máa lò, tasafah al-mawaqi'i al-mufida fil internet. Jẹ́ nìkan tó já sí wípé ó máa wo inú internet, tó máa wo àwọn àyè tó ṣe wípé àwọn àyè tí ó lè máa wo àwọn ohun tó ṣàǹfààní nínú ẹ̀. Ẹ̀rí àwọn àyè tó ṣe wípé ó lè máa wo àwọn nǹkan tó ṣe àǹfààní nínú ẹ̀. Ẹ̀rí àti àwọn mọ́kìl Islam, àwọn àyè tó jẹ́ àwọn àyè tí wọ́n jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ ẹ̀sìn nínú ẹ̀, tí àwọn ìwé, àwọn nǹkan tí wọ́n kọ tí wọ́n gbé síbẹ̀, láwọn nǹkan tí ìpèpè sójú ọ̀nà Ọlọ́run, gbogbo ẹ̀ ó wà ń bẹ̀. Bákan náà, al-mutala'atu wa qira'atu ma huwa mufid kasiratul Mustafa sallallahu alayhi wa sallam. Bákan náà, kò jẹ́ nìkan tó máa ka àwọn tírà èyí tá à ń pè ní lecture, jẹ́ni tó máa ṣe lecture. Tírà tó wá fi ń dáa jù pé ká fi ṣe lecture láyé, òun náà ní al-Qur'an al-Karim. Jẹ́ni tó máa ṣe tilawatul Qur'an gbogbo ojoojúmọ́, láàárọ̀ àti lálẹ́ kó tó lọ sùn. Ẹ̀rí náà, kó o sì tún jẹ́ni tó máa ka àwọn tírà tí wọ́n kọ nípa ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ìtàn tí wọ́n kọ tó jẹ́ àwọn ìtàn tó jẹ́ àǹfààní, jẹ́ni tó máa kà á. Ẹ̀rí. Bákan náà, nínú àwọn ohun tó lè máa tún máa wò gẹ́gẹ́ bí àwòrán, mushahadatul aflami Islamiyya wal muhadarat wa durus ilmiya, jẹ́ni tó máa wo, tó bá wo àwọn fíìmù, kó jẹ́ àwọn fíìmù tí wọ́n ṣe tó ń sọ̀rọ̀ nípa ìtàn ìsìn Islam, bí irú àwọn fíìmù kan nísìsiyìí tó ń pè ní àwọn fíìmù àrísàlà lápèjúwe, tó sọ̀rọ̀ nípa ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti hijirẹ àti àwọn gazawati Rasul. Àwọn fíìmù yẹn téèyàn bá ń wò, bí ìgbà tí ìtàn Ànábì wa Muhammad ni wọ́n kọ síbẹ̀ ni wọ́n fi ṣe fíìmù yẹn délẹ̀. Àwọn míì náà tó wà bẹ́ẹ̀ lọ tó yẹ sọ pé gbogbo àwọn tí ń jẹ́ ìtàn síra látòkèdélẹ̀ àti tàríkùl Islam, kò fẹ́ má sí kan lónìí tá a wà nú ẹ̀ yìí tí wọn ò ti ṣe àwòrán fíìmù ẹ̀ kalẹ̀ lọ. Kódà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí bá ń kọ́ ẹ̀kọ́ èdè Lárúbáwá, a tún máa ranni lọ́wọ́ láti mọ Lárúbáwá sọ dáadáa àti láti gbọ́ àgbọ́yé Lárúbáwá àti bá àti gbé e kalẹ̀, bá àti fi sọ̀rọ̀. Ẹ̀rí torí àwọn nǹkan yẹn gbogbo wọn gbé kalẹ̀ náà láti fi ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ni. Ìzán ìwọ ọmọ akẹ́kọ̀ọ́ tó wà nù sinmi tẹ̀sí ní àwọn tèlé lọ́wọ́, alhamdulillahi, ìlú wa Benin lónìí, satellite gbogbo ló ti wà fún wa. Kò síbi tá a fẹ́ wò lágbàáyé tá a rí sí nínú tèlé lọ́dọ̀ wa lónìí. Ẹ̀rí ọ̀rọ̀ wípé yẹn tẹ̀ wá ní satellite ńlẹ̀ yẹn ní tèlé ńlẹ̀ kọ́, pọ̀táàbù tá à ń gbé kiri nísìn, bó a bá ti ra íńtánẹ́ẹ̀tì pọ̀n 8 sínú ẹ̀, ó ti lọ. Gbogbo nǹkan lọ fẹ́, gbogbo tó fẹ́ tá à ń sọ yìí ló ṣe lórí ẹ̀ pọ̀táàbù ẹ̀ tó rí wò. Ìdán wọ́n ọmọ ìyá mi, eléyìí jẹ́ àǹfààní fún ẹ, wọ́n ọmọ akẹ́kọ̀ọ́ dáadáa tó nílàákàyè, Tó o sì lò tó o parí ẹ̀kọ́ dáadáa, kí Ọlọ́run jẹ́ kí arísinmi náà lò pẹ̀lú dáadáa. Dákun, múnú ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ yìí kó fi ṣiṣẹ́ ṣe. Gbogbo fíìmù tó bá máa wò, kó jẹ́ àwọn fíìmù tí wọ́n máa lé ẹkún ní ìmánì, tí ó sì máa lé ẹkún lẹ́sìn. Wal muhadarat wa durusul ilmiya, ibi tí wọ́n bá ń gbọ́ wọ́n ń ṣe wáàsí, tí wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀sìn àbí ẹ̀kọ́ ìmọ̀ tó lè ṣe ní láǹfààní, máa lọ síbẹ̀. Ẹ̀rí àwọn olùmọ̀ kan wà lásìkò ìsinmi yìí báyìí náà ni wọ́n máa ń wọ̀lú wa. Tí wọ́n bá dé, àwọn nǹkan míì wà tí wọ́n máa ń wá ń sọ ní àwọn ONG tí wọ́n máa ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ ní lọ ìjọ 2, ìjọ 3, máa lọ gbẹ̀ kó máa lọ ṣàǹfààní. Torí ó ra àwọn nǹkan kan múnú àwọn nǹkan tí wọ́n ń sọ ni tó fi kún ìmọ̀ tó ti kọ́ wá lọ lọ́dún tó wá lọ. Ẹ̀rí àsìkò tó sì fẹ́ lò ń bẹ̀, àsìkò díẹ̀ ni. Bákan náà, istiglal fatrat al-ijtima'iyya, istiglal al-ijtima'iyya misl al-a'ras allati taksuru fil ijazati as-sayfiyya. Jẹ́ nìkan tó já sí wípé ó máa lo àsìkò yìí láti lè máa lò ó ìsinmi ẹ̀ yìí fún àwọn ìpàdé àwùjọ tó já sí wípé bí à ń lọ bí ìgbéyàwó, a fẹ́ ṣe ìgbéyàwó, a sì fẹ́ lọ bí ẹ̀, a fẹ́ lọ bá wọn ṣe fàájìn, torí pé lásìkò ìsinmi yìí náà làwọn ìnáwó ní máa sábà pọ̀, torí púpọ̀ àwọn ènìyàn àsìkò yìí náà ni wọ́n máa ń fi ìgbéyàwó nì sí. Gbogbo nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe èèwọ̀ fún ẹ. Ẹ̀rí bọ́ ọ bá sì lọ, ìwọ tó jẹ́ olùkọ́ tó sì ń kẹ́kọ̀ọ́, tọjọ́ máa kẹ́kọ̀ọ́, èyí ń jẹ́ àǹfààní fún ẹ̀yin tùlábù jàmíyà, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ gíga tẹ́ ti wọ yunifásitì, tẹ́ ti ń já, tẹ́ wá lọ ìsinmi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ́ jẹ́ nìkan tó ṣe pé tó máa ṣe takdimu kalma aw nasihat mukhtasaran lil-iltihaq. Ẹ́ jẹ́ nìkan tó ṣe ìwáàsí àti ìkìlọ̀ níwọ̀nba nípa ọ̀rọ̀ Ọlọ́run ọba ẹ fún àwọn ènìyàn tí ọba bá pàdé ní gbogbo àyè tó ọba ti ń dé. Ẹ má fi yẹn náà sẹ́yìn. Pàápàá jùlọ, kò sì tún jẹ́ nìkan tó lọ sí àyè ibi tí wọ́n gbé ń kọ́ ẹ̀kọ́ Al-Qur'an. Ẹ̀rí kò sì máa jẹ́ nìkan tó máa rántí Ọlọ́run ọba, tó sì máa ka sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tó máa ka àdìsí anabi Muhammad nígbà gbogbo. Pàápàá jùlọ, àwọn nǹkan míì wà nínú sunna anabi Muhammad tó ti wà mahjura, táwọn èèyàn ti yàn án lódì, tí wọ́n ti pàtì, tí wọn ò yà sí. Nítorí kíni? Nítorí àìsí tíra wò. Nítorí kíni? Nítorí àìmá máa ṣe wá sí àwọn àáfàá nínú àwùjọ. Ẹ̀rí pàṣẹ àáfàá tí bá ń ṣe wá sí nínú àwùjọ yóò máa wo tíra, yóò sì máa mọ nǹkan tí ń lọ, yóò ti máa mọ ohun tó kù. Ẹ̀rí gbogbo àwọn nǹkan ní àsìkò sími yìí ní ìrẹ́ ọmọ akẹ́kọ̀ọ́. Àwọn nǹkan míì wà tẹ́yìn ọmọ akẹ́kọ̀ọ́ ní ìsìn tẹ́ ẹ máa ń bá pàdé nínú class, tó sì dá sí pé tẹ́ ẹ bá wérí tẹ̀rẹ̀ kò sí rárá rárá lérí tẹ̀rẹ̀. Ẹ̀yin náà máa wá bira yín léèrè láti máa bi àfáà léèrè wípé ní báwo làwọn nǹkan yìí tá à ń ka yìí púpọ̀ àti òsì lórí tẹ̀rẹ̀ wa. Ẹ̀rí tá a bá sì bójú wò lú mi ìránṣẹ́, a máa rí lọ́rùn tó já sí wípé òun làwọn máa fi ṣe wa o, púpọ̀ àti òwá sí lérí ilẹ̀ wa. Àsìkò vakansi yìí ló yẹ kí ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ kẹ́ ẹ máa múrú àwọn nǹkan bẹ́ẹ̀, kẹ́ ẹ máa fi ṣe àwọn àwùjọ láǹfààní, torí gbogbo kíní ẹ̀ yóò máa jẹ́ kí àwùjọ máa jí, káwùjọ máa dàgbàsókè. Ẹ̀rí èyí náà ni wọ́n máa tọ́ka pé ilé ẹ̀kọ́ tẹ́ ẹ̀ ń lọ yẹn o, ẹ̀ ń rí ìmọ̀ àlékún bẹ́ẹ̀, ẹ̀ sì ń rí nǹkan mú tẹ́ ẹ fi ń ṣàǹfààní, yàtọ̀ sí wípé kẹ́ ẹ fi máa wá kàfàrà àwọn èèyàn, àbí kẹ́ ẹ fi máa wá bú àwọn èèyàn, àbí kẹ́ ẹ máa fi wojú àwọn àgbàlagbà. Ìyẹn kọ́ lèmi ń bá yín sọ o, àbí n tẹ́ ẹ máa wá fi ṣàtakò. Lápèjúwe, irú sọ̀látù dùhà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rún dùhà mọ́ láti máa kí mọ́ lónìí. Tọ́yì bákan náà, raki'atul ishraq, bóòrùn bá yọ, ìrun tá a máa ń pè ní ìrun tá a máa ń kí bóòrùn bá yọ, ìrun ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ bá kí kí. Àwọn ẹlòmíì ò tiẹ̀ mọ̀ mọ́, bí wọ́n bá sọ fẹ́ lòmíì gan, ẹlòmíì ọmọ. Ziyaratul maqabir, ká lọ ṣàbẹ̀wò sàárè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ báwo là á ti máa lọ ṣàbẹ̀wò sàárè gbà. Èyí tó pọ̀ lọ́dọ̀ wa ń bí nìsín, ìjọ ọ̀sẹ̀ ẹ̀rọ àwọn èèyàn wọ́n lọ títẹ́, ẹlòmíì ò gbé kókó lọ, ẹlòmíì ò gbé másà lọ, ẹlòmíì ò gbé oúnjẹ lọ, ẹlòmíì ò gbé búrẹ́dì lọ. Kí Kí ni, báwo ni wọ́n ní ká lọ wo sàárè? Ẹ̀kọ́ wo ni wọ́n ní ká lọ kọ́? Kí ni wọ́n ní ká ṣe tá a bá débẹ̀ tí Ànábì wa Muhammad júwe fún wa? Gbogbo àwọn ẹ̀kọ́ yìí, àsìkò tẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ tẹ́ ń ṣèsinmi tẹ́ kọ́ ẹ̀kọ́ yẹn, àsìkò tẹ́ lè fi ṣe àwọn èèyàn láǹfààní nínú mọ́sálásí àdúgbò kọ̀ọ̀kan, mọ́sálásí àdúgbò yín, àbáta àdúgbò míì náà. Tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá débì kan, ẹ ṣe wá sí fáwọn èèyàn. Ẹ rí gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ẹ sì máa sọ. Àṣìyàm, àwẹ̀ súnà tá a máa ń gbà, ẹlòmíì ọmọjú àwẹ̀ yọ ìjọ àlàmísì, àwẹ̀ ẹjọ́ àtìní lọ tọ. Ẹlòmíì náà gan bá tẹ̀ tó sọ lónìí ẹ púpọ̀ àtàtì ẹ̀ ń gbàwẹ̀ náà kò yé òun sí. Àsìkò tí ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ tẹ́ ẹ lọ kẹ́kọ̀ọ́ kínní yẹn nínú Islam, àsìkò tẹ́ ẹ lè máa ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn ní. Ẹ̀rí àwẹ̀ àyàmùlẹ̀ bíid, àwọn ọjọ́ mẹ́ta tá a máa ń gbà nínú oṣù kọ̀ọ̀kan, ọjọ́ 13, 14, 15 tí oṣù òkè tí àwa mùsùlùmí ń kà, àwọn àwẹ̀ ní gbogbo ẹ̀yẹ̀kẹ́ máa ṣàlàyé. Àsìkò tẹ́ máa fi àwọn nǹkan tí ẹ lè máa fi yí àwọn èèyàn tí púpọ̀ àwùjọ ò mọ̀, àbí tí wọ́n mọ apá kan tí wọ́n mọ apá kan nú ẹ̀. Àsìkò tẹ́yìn ọmọ akẹ́kọ̀ọ́ tí ẹ ń kọ́ ẹ̀kọ́ ní lákọ̀ọ́yanjú tó sì yé yín dáadáa, tẹ páàsì, tẹ ṣèdánwò lórí ẹ̀, tẹ páàsì, ẹ ní sùn sórí èyí tẹ páàsì ní. Àsìkò tẹ́yìn náà máa fi ṣàǹfààní fáwọn èèyàn ní tẹ́sí máa gba ládá tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Bákan náà, alimusharakatu filkitabati lilmajalat, èyí tí wọ́n tún fẹ́ sọ fúnra wa yìí, ọ̀wọ́n kò wọ́pọ̀ lọ́dọ̀ wa nínú ìlú wa tá a wà yìí. Ẹ̀rí, Ọlọ́run kó dákun kó gbé adépò yìí, Ọlọ́run kó gbé adépò yìí, Ọlọ́run kó gbé adépò yìí. Ọlá àwọn àtìlẹ́, Ọlọ́run kó tún gbé àwọn, kọ́lọ́run kún àwọn ẹni re bí irú àwọn Abdulrazak Sefu Zaka àríkọ́ṣe wọ̀nyí àti gbogbo àwọn àbúrò ẹ̀ wọ̀nyí àtàwọn ẹlòmíín náà, Ọlọ́run kó tún gbé wọn dìde bí irúfẹ́ wọn. Àwọn náà gan alára yìí tí a tún sọ yìí náà, Ọlọ́run kó fún wọn ṣe fi kún yìí tí wọ́n ń ṣe yìí. Torí mi ò tọrọ pé kó jẹ́ yìí nìkan ni wọ́n ṣe nínú iṣẹ́ Ọlọ́run, kọ́lọ́run jẹ́ wọ́n tún ṣe kó wọ́n tún múnú àwọn ohun tá à ń fi ń ṣe wá sí yìí, kọ́lọ́run jẹ́ kó wọ́n tún múnú ẹ̀, kó wọ́n tún fi kún yìí náà tí wọ́n ń ṣe lọ yìí. Nínú àwọn ohun tá a tún gbọ́dọ̀ máa ṣe tó máa kẹ́kọ̀ọ́ tó gbọ́dọ̀ máa fi ṣèsinmi ni pé kó máa kẹ́kọ̀ọ́ darapọ̀ síbi pé kó máa kọ nǹkan, kó máa kọ ìwé sínú àwọn majalat, sínú àwọn ìwé ìròyìn àbí àwọn ìwé tẹ́ ẹ máa ń pè ní èyí táwọn ń pè ní majalat ní ọ̀dọ̀ tó àwọn ẹ̀yìn Faransé pè ní magazine. Ẹ̀rí bí magazine lẹ́sìn ń pè ní. So àwọn ìwé tí wọ́n máa ń kọ ní sínú àwọn majalat tí wọ́n kọ ìtàn oríṣiríṣi, àwọn ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi tí máa ń bẹnu àwọn kinní ní, kó máa kẹ́kọ̀ọ́ lọ darapọ̀ sínú àwọn nǹkan nìkí ṣe. Àmọ́ lọ́dọ̀ tí wọ́n ń bí nìsín, àní ilé iṣẹ́ kankan tí ń ṣe, àní ti Lárúbáwá, àní tàwọn, àní journalist Lárúbáwá. Ó sì yẹ ká ní ibi tí Lárúbáwá rìn dé nílẹ̀ Benin lónìí, ó ti yẹ ká ti ní gbogbo àwọn muasasat tí ó jẹ́ ti sọ̀háfà, tí ó jẹ́ ti journalist, tí ó sì jẹ́ ti àwọn tí wọ́n máa gbé àwọn ìwé ìròyìn jáde, tí wọ́n máa gbé àwọn irú ìwé màjálà àwọn yìí jáde, ibi tí wọ́n máa tẹ tírà jáde. Gbogbo torí àwọn tí wọ́n lè kọ tírà ń bẹ, tírà ń bẹ lẹ́pàmọ́ lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n kọ́ tí wọ́n ọ̀rẹ́ ni gbé jáde. Àwọn kan yìí gbogbo nísìn Nàìjíríà nítòsí ń bí ń bẹ lọ́dọ̀ wọn. Ẹ̀rí àìmọye àwọn ọmọ kéwú tí wọ́n wá ń kéwú lọ́dọ̀ wa lérí ilẹ̀ Benin, tó já sí wípé ẹlòmíì kó tó wá wọlé kéwú lọ́dọ̀ wa ń bí, ó ti ń tẹ tírà kalẹ̀ lọ rẹpẹtẹ, ó ti kọ tírà kalẹ̀ lọ rẹpẹtẹ. Ọlá kí ni? Ọlá àwọn mọ́ṣíìnì tí wọ́n ní lọ́dọ̀ wọn ni. Abẹ́yìn gbogbo ẹ̀yin ọlọ́lá wa, mo fi àkókò yìí mo fi bẹ̀yìn níbi tí mo dé yìí. Ẹ̀yin tọ́lọ́run Ọba kẹ́ tẹ̀ sí múnú kẹ́yìn tẹ̀ ń ya Ọlọ́run Ọba, Ọlọ́run ní bọ́lá yín jẹ́. Ẹ dákun, èyí tọ́lọ́run fún àwa là ń lò fún yín yìí, èyí tọ́lọ́run fún àwa làwa ń lò láṣà wọn yìí, èyí tọ́lọ́run fún ẹ̀yin lẹ́yìn náà ń lò fúnṣẹ́ Ọlọ́run yìí. Àtàwa àtẹ̀yìn, Ọlọ́run níjà pàdánù. Mo fi eléyìí mo tún fi bẹ̀yìn, ẹ tún múnú ọlá tọ́lọ́run fún yín kẹ́ ẹ kéré yí àwọn nǹkan wọ̀nyí náà. Àwọn tí wọ́n nímọ̀ ń pa ẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín, irú àwọn Dr. Abdulrahim tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín wọ̀nyí náà, bẹ́ẹ̀ bá gbé síwájú wọn, wọ́n nímọ̀ ń pa ẹ̀. Kì í ṣe eléyìí nìkan ni wọ́n mọ̀, nǹkan pọ̀ lára wọn. Àwọn míì náà tó tún wà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ náà tún bẹ tí wọ́n nímọ̀ ń pa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ má wò ó lọ jìnnà wípé tá a bá tiẹ̀ la fẹ́ ṣe, àwọn wo la fẹ́ rí sí díẹ̀. Rárá, àwọn tẹ́ rí sí díẹ̀ wọ́n bẹ láwọn tí wọ́n kọ tí wọ́n sì yanrantí. Àtọ̀nà tẹ́ gbé gbà bọ́lọ́hún ṣe bá yín gbé yìí kalẹ̀ tí sì ń lọ dáadáa yìí, bẹ́ẹ̀ bá dà ní èèyàn náà síwájú Ọlọ́run, Ọlọ́run ó fún wa ṣe. Ẹ dákun, Ọlọ́run ó ṣàlékún àrísìkí fẹ́ni kọ̀ọ̀kan yín, Ọlọ́run sì ṣàlékún àrísìkí fáwa náà, àtàláfíà Tá a fi jíṣẹ́ Ọlọ́run ọba pẹ́. Ìzán ẹ̀yin ọmọ ìyá mi, ẹ tún darapọ̀ sínú alintisabu ila dawratil ilmiya wa dawratil hasib al-ali wala basa min alintisabi ila matbakh al-aila. Ẹ tún darapọ̀, ìyẹn ọmọ tó fẹ́ lọ ṣe vacance, síbi àti máa lọ bí tí wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, àbí kọ́ lọ bí ìdánilẹ́kọ̀ọ́ kíkọ́ àwọn nǹkan tẹkinọ́lọ́jì, kọ̀mpútà ni, maintenance ni, bá a ṣe ń tún ṣe ni, àbí àwọn àpárẹ̀ kan ni lílò ni, bá a ti ń ká nǹkan ni, gbogbo ẹ̀ lọ́kọ́ sọ́wọ́ nínú àsìkò yìí. Àbí ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ àwọn ọmọ wa obìnrin, ẹ lọ kẹ́kọ̀ọ́ bá a ti ṣe ń jẹ, ẹ lọ bí tí wọ́n ń gbé ń kọ́ ẹ̀kọ́ ẹ̀, tí wọ́n ṣe, tí wọ́n ṣe, tí wọ́n sì kọ́ yín dáadáa. Eléyìí náà gbogbo táǹkà yìí ọ̀rọ̀ nu lọ́dọ̀ wa ní Sunna TV, kó àwọn náà tiẹ̀ kéré nǹkan kan nínú àwọn nǹkan tá a sọ yìí, kó kéré yí ọ̀kan nú ẹ̀, kó fi ṣe àwọn ọmọ mùsùlùmí, kó fi ṣe wọ́n láǹfààní, kí wọ́n wá ṣe fóṣù kan àbọ̀sẹ̀ 3, kí àwọn náà kó fi jàǹfààní yìí nì. Tí wọ́n bá sì ṣe, wọ́n tún fún wọ́n pe àwọn tí wọ́n jẹ́ àwọn specialist tí wọ́n mọ̀ nípa àwọn ẹ̀kọ́ yìí. Bó bá jẹ́ pé ẹ̀kọ́ oúnjẹ sísè ni wọ́n fẹ́ kọ́ wọn ni, ìran oúnjẹ tí wọ́n fẹ́ kọ́ wọn fọ́sẹ̀ kan ni, fọ́sẹ̀ 2 ni, tí wọ́n sì fún wọn ní attestation lórí ẹ̀, lórí wípé Sunna TV ló ṣe yìí, Sunna TV Yorùbá ti Benin òun ló ṣe yìí fún àwọn ọmọ mùsùlùmí báyìí lọ́dún yìí, tí wọ́n sì ní àkọọ́lẹ̀ tá a ti mọ̀ pé àwọn tá a kọ́ lọ́dún yìí ni, bó bá tó dọdún míì, àwọn míì là tún fẹ́ kọ́. Ẹ̀rí Ọlọ́run kó fún gbogbo wa ṣe bẹ́ẹ̀, kọ́lọ́run kó gbà fún wa. Gbogbo eléyìí à ń fi ń la ọ̀nà ohun tá a gbọ́dọ̀ lò lásìkò ìsinmi tí ò ní jẹ́ pé àwọn ọmọ wa wọ́n lọ lo ìsinmi wọn jákujàku tó bá lásìkò ràntré tí wọ́n máa wá hùwà rédèrèdè tí ò bọ́ sí. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n hùwà rédèrèdè. Ọlọ́run ò ní ṣe àwọn ọmọ wa lọ́mọ rádaràda fún wa o. Ọlọ́run ó yé wọn fún wa jù báyìí lọ. Ó wá dọwọ́ wa gbogbo àwọn ìran nǹkan látara àwọn tó bá fẹ́ kọ́ oúnjẹ sísè, ìran oúnjẹ oríṣiríṣi ni wọ́n lè kọ́ ńbẹ̀, gẹ́gẹ́ bí àwọn ìbá gàtó oníranran, àwọn nǹkan oríṣiríṣi àtàbà tí ń ṣe bọ̀m̀bọ̀mù. Mo fẹ́ lè rò wípé kò sí èèyàn kan lẹ̀ yìí tó fẹ́, Ọlọ́run foríjì mi, astaghfirullah alazim, bóyá mi lè sọ ìrírí kí n gbọ́ pé nínú Benin wa ìyá tẹ̀ rí iléeṣẹ́ kan tí ń ṣe bọ̀m̀bọ̀mù jáde àfikó. Ẹ máa gbọ́ dáyà oríṣiríṣi bọ̀m̀bọ̀mù láyé, àfikó jẹ́ tèkó yìí náà ni. Ẹ̀rí àtọ́kẹ́ ẹ̀kọ́ báàsì ti ṣe bọ̀m̀bọ̀mù, nǹkan simple kan ni wọ́n fi ń ṣe. Ẹ̀rí àwọn nǹkan wà táwọn èèyàn mọ̀ lọ́dọ̀ wa ń bí lásìkò tèmi ń lọ sí ìdálẹ̀ tí mo lọ kẹ́kọ̀ọ́, tí n bá dé wálé ìsinmi, tí n bá fẹ́ lọ, àwọn tí wọ́n máa ń fi tí wọ́n máa ń ṣe fún mi pé kí n gbé dání láwọn nǹkan pápánu tó sì jẹ́ sí pé wọ́n lọ pẹ̀lú ẹ̀ lójú mi náà ni wọ́n ra dé ni wọ́n jókòó ni wọ́n ṣe kúrúkúrú. Mo máa ń rò ó pé àwọn nǹkan tẹ̀yìn ṣe wọ̀nyí, bẹ́ẹ̀ bá ṣe é máa dolówó látàrẹ ẹ̀rí. Síbẹ̀síbẹ̀ náà gbogbo ẹ̀, Ọlọ́run kó ṣàánú wa. Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe àwọn nǹkan pípọ̀ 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 tí a fi lè jàǹfààní fún àwọn ọmọ wa. Ẹ má jẹ́ á gbàgbé àwọn ọmọ wa, ká má sí wọn mọ́lé. Ẹ̀rí gbogbo àwọn ohun tá a wí yìí látòkè délẹ̀, èyí tí ń fi kó ọ̀rọ̀ mi nílẹ̀ tí ń fi parí ẹ̀ fún wa ni wípé olúborí gbogbo ẹ̀, wọ́n ọmọ ìyá mi tó fẹ́ lo ìsinmi, mo gbà ẹ́ níyànjú kékeré kan mo dání wípé máa mú ìṣẹ́jú 10 àbógún ìṣẹ́jú lójoojúmọ́ nínú àsìkò tó wà nínú ìsinmi yìí, kó o máa fi háyà márùn márùn bó bá ṣe rọ̀ ẹ́ lọ́rùn sí. Mú ìṣẹ́jú 10 àbógún ìṣẹ́jú bó bá ṣe rọ̀ ẹ́ lọ́rùn sí, kó o máa fi há háyà márùn márùn nínú Al-Qur'ani, kó noté ibi tó bá ti bẹ̀rẹ̀ títí fún àsìkò ìsinmi yìí. Ó rí wípé tí o bá lò bí mo ṣe wí nì, nígbà tó o bá fi parí ìsinmi oṣù 3 yìí, ó rí wípé nínú Al-Qur'ani o ti há àyà 450. Tó o bá ń lo ìṣẹ́jú 5, tó o bá ń lo ìṣẹ́jú 5 tó fi ń háyà 5, tó o bá ń lo ìṣẹ́jú 10 tó fi ń háyà 5, àbógún ìṣẹ́jú tó fi ń háyà 5 títí o fi parí lójoojúmọ́, tó o bá fi parí ìsinmi oṣù 3 yìí, ó rí wípé o ti háyà 450 nínú Al-Qur'an. Kì í ṣe kékeré fa. Bẹ́ẹ̀ bá wá ń lò bẹ́ẹ̀ lọ, kọ́ wá tún wá ń lò bẹ́ẹ̀ títí fi dọdún mi, ṣe rí wípé oṣù 3 péré nìyẹn o. Kọ́ wá ka iye oṣù 3 mẹ́rin tó wà ní ọdún kan. Ṣẹpá Al-Qur'an láàrin ọdún kan o ti mú tán nìyẹn.
Kọ́lọ́n kó ṣe Alukurani, kọ́lọ́n kó ṣe rọ̀ fẹ́mi àti rẹ̀, ọlá àkọsọṣọ Ọlọ́run ọba. Èyí tí ń wá fi parí ọ̀rọ̀ fún gbogbo wa ni wípé lábúdà an yakuna laka ya ibni sa'atu tunaji fiha rabbak. Má gbàgbé wípé o gbọ́dọ̀ láwọn àkókò kan, ìrẹ́ ọmọ mi tó ń lọ ìsinmi, ìrẹ́ akhi, ìwọ ọmọ ìyá mi tó gbà sí mi, sọdíìkì, ìwọ ọ̀rẹ́ mi tó gbà sí mi tó ń lọ ìsinmi, ìrẹ́ olùgbọ́ tí gbọ́ mi tó ń lọ sinmi tó fẹ́ lò sí mi, má gbàgbé pé o gbọ́dọ̀ ní àwọn àkókò kan tó máa fi bọ́ lọ́wọ́n ọba rẹ sọ̀rọ̀ o. Tunaji rabbak fi, tó máa fi bá Ọlọ́wọ́n ọba rẹ sọ̀rọ̀ ẹ̀rí, tó sì máa ṣàfọ̀mọ́ fọlọ́wọ́n ọba ń bẹ̀, wa tastagfirunahu, tó tún máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba nínú ẹ̀, wa tad'unahu, tó sì máa pe Ọlọ́wọ́n ọba níbẹ̀, kó sì mọ̀ pé fayajibu Allahu du'aak, Ọlọ́run ọba yóò sì gbàdúrà ẹ̀ tó o bá pè é. Gbogbo ohun tí mo kà fún ọ yìí, tó o bá fi àkókò mélòó kan lẹ̀ fọlọ́run ọba ń bẹ̀, fi kún àsìkò tọ́lọ́run ọba fi pa wá láṣẹ pé ká máa kírun ní gbogbo wákàtí márààrún, tó o tún wá mú àkókò tó o tún fi ń bọ́ lọ́run ọba sọ̀rọ̀ ń bẹ̀ lọ́sàn-án àtòru rẹ̀, mọ̀ ń pé gbogbo ohun tó béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba ọ̀dẹ̀ lóhùn, Ọlọ́run ó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a sọ yìí, Ọlọ́run ní ṣe lásọ̀ fi dágbére fáyé, kò sì ní ṣe lásọmọ fún wa. Ẹ̀yin náà kò ní ṣe lágbọmọ fẹ́yìn náà, ẹ̀ nígbọ́ lágbọ̀ fi dágbére fáyé. Yóò wúlò fún mi, yóò wúlò fẹ́yìn náà. Á fi ṣe gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n láǹfààní àti máa gbọ́ wá sí i, á máa fi ṣe wọ́n láǹfààní, àwọn náà jẹ́ àǹfààní ẹ̀ lára wa. Ọlá àkóṣoṣo Ọlọ́run, ọlá la ilaha illallah. Lẹ́ẹ̀kan sí, atọrọ fún iléeṣẹ́ TV Sunna Yorùbá, Ọlọ́run kò fi àlùbáríkà sí iléeṣẹ́ náà, Ọlọ́run kò ṣe àgbéga fún iléeṣẹ́ náà. Gbogbo àwọn ọmọ ìyá wa tí ń ṣiṣẹ́ ń bẹ̀, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run máa mú bá wọn. Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa látòkè délẹ̀ tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú TV Sunna, Ọlọ́run má ṣe ìnáwó kẹsẹ́yìn náà, wala la ilaha illallah. Gbogbo yìí tá a wí lónìí, má ṣe lágbìmọ̀ fún wa Ọlọ́run, má ṣe lágbọmọ fún wa Ọlọ́run ọba. Ìwọ Ọlọ́run, gbogbo yìí tá a fi ṣètọ́ka, tá a fi ṣèkéde, ẹ̀yin náà tẹkù láwọn ọmọ ìyá wa mùsùlùmí, ẹ jowú, ẹ jowú iṣẹ́ rere láti ṣe lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ jowú iṣẹ́ rere láti ṣe. Àwọn nǹkan pọ̀ ńlẹ̀ tó já sí wípé a lè ṣe tá a fi gbé Islam ga, tá a fi gbé ògo Islam ga nínú ìlú wa Benin, tí wọ́n máa jàǹfààní fún gbogbo ọmọ orílẹ̀-èdè Benin àti gbogbo ìlú tọrọ kiriká rẹ̀. Ọlọ́run mo dákun, má ṣàìràn wá ṣe o, fún wa ní púpọ̀ ṣe nú ẹ o, kò sì járe níbi tó gbẹ̀yìn wa. Allahumma salli wa sallim wa barik ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad. Allahumma inna nas'aluka al-imana da'iman wa qalban khashi'an wa yaqinan sadiqan wa ilman nafi'an wa dinan qayyiman, ونسألك العافية من كل بلية، ونسألك تمام العافية، ونسألك الدوام العافية، ونسألك الشكر على العافية، ونسألك الغنى عن الناس. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. إلى اللقاء.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.